About a great king in the eastern part of the world searching for death.
Awo wọn ò fẹ́ kú láéláé.
He has tried taking his own life a couple of times, but it's just not working. And history has it that he has lived for so many years that he can't even remember them. I thought he died already.
Dákun, kí ni ń bẹ nígbó tí wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú? Bí ó bá pani kó pani, bí ó bá sì pani kó yé dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ni mọ́.
But I just found out he is still alive. Somewhere in Africa, Nigeria to be precise, in a small village called Ajero Jero.
Kí ló dé tẹ parọ́ títí tẹ yó láì bìkítà pé mi lè bí ẹ máa padà pa?
Bàbá rí tágìrì awo owó.
Nígbà tí à ń gbàdúrà lọ, mo dẹ̀ rí agbára kan tó mú remote dání. Prá! A dẹ̀ play ayé yín fún mi. Mo ní kó fún mi ní 664.
Ẹ mọ̀ láàánú lójú o. Ẹ rí pọ̀ omi tí mo wà báyìí, ẹ ní à ń fún ẹ̀yin ní ọmọ kẹ́ ẹ mọ́ mú un lọ. Ẹ dákun, tẹ́ ní ọmọ ọrùn èmi lọ́wọ́ nulẹ̀.
Kò yé mi, bóyá mi ní kí n mọ̀ bá roka.
I see things. Believe me.
Maybe you're saying something else. Ah, wo méjì méjì lọ́lọ́run dáyàn.
This is not a méjì méjì thing. She looks like me.
Ọba rí wèrè. That's why you want to secret. Bring it on. Just yeah. Fire come on. Ibo.
Do you think I'm a witch?